Àwọn ọlọ́pàá tí gbogbo àwọn èèyàn tí wọ́n láwọn ò lè lọ síbi sí Skilu Wákìlù wà, ó ń lọ lórí àwọn OPC, ó sì ń bẹ pẹ̀lú igun Gani Adams ńgbà náà ló gbéra. Gbogbo wa la rí clip yẹn ń bẹ, tó sì lọ mú ọlọmú Skilu Wákìlù, ó gbé sínú mọ́tò. Gani ń bẹ lóòtẹ́ẹ̀lì ibi tó ti ń gbádùn ní o, kò jáde wọnú gbórí yọ. Olórí ogun ilẹ̀ Yorùbá ti ń kónú aṣọ funfun kí ọlọ́ba tẹ̀ wá sáàlú wa nílẹ̀ Yorùbá yìí. Olórí ogun wa, white white ní wọ̀ káàkiri.
Àmín o.
White white ní wọ̀ káàkiri. Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ white, Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ white. Wọ́n fi ìjòyè ẹ̀ kú mọ̀ tó máa tẹ̀ ń jẹ lọ́wọ́ á lọ. Ó mú ọmọ Iskilu Wákìlù lọ́kọ́kọ́ mú tó gbé sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tẹ̀ ń send fídíò yẹn sí gbogbo ayé pé ọmọ rẹ̀ ní o, àwọn ti mú un nílẹ̀ Ìbàràpá ńgbà náà ní Gàngàn, kó tó wá ẹsẹ̀ wá gbá àwọn OPC dìde, kí wọ́n tó lọ mú àwọn, kó tó wá mú Wákìlù, kí wọ́n tó send àwọn ìgbà táwọn OPC tó lọ káwọn ọlọ́pàá, torí pé wọ́n fẹ́ wọ́n ń ṣe eye service lọ́dọ̀ ọ̀gá wọn tó jẹ́ Fúlàní nígbà náà, kí wọ́n tó tì wọ́n mọ́lé. Brother tèmi, Justice Abbas, Abbas lèmi ń jẹ́, àkọ́bí bàbá mi ní Justice Abbas, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́. Òun ló dá àwọn OPC mẹ́tẹ̀ẹ̀ta ilẹ̀ pé kí wọ́n máa lọ lé lálàáfíà. Kó bá lè mọ ìfẹ́ táwa ní sílẹ̀ Yorùbá pé ẹ lẹ́jọ́ jẹ́ Wákìlù.
Lẹ́yìn oṣù 3.
Ẹ bá ń bi Àdàmú léèrè, Iskilu Wákìlù ń dà só tiẹ̀ wá Bàdàn, sọ wá commend àwọn tó ṣiṣẹ́ yẹn, sọ lọ. Gani òde Ìgàngàn dòní yọkẹ ìdá ìmọ̀ gbọ́ tí Àdàmú ọmọ wí náà ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kan jáde báwọn, ó sì lè lọ party. Wèrè nàkí, ó lè lọ party, kò lè lọ bí tíyà ti ń jọmọ Yorùbá. Ọ wá rí ẹfẹ àwọn òmùgọ̀ ní gbọ́tàn rẹ̀, ó ń pe ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn tẹ́ ń gbọ́ ìtàn rẹ̀ òpìtàn, ó ń pè yín lómùgọ̀. Sẹ̀rí nígbà tí ò lẹ́kọ̀ọ́, tí ò níran, ó ń pe àwọn ọlọ́gbọ́n èèyàn tí ń gbọ́, àwọn èèyàn sì bẹ́ẹ̀ náà, wọ́n ń pàtẹ́wọ́ ìyìn lẹ́nì kankan. Gbogbo àwọn yóò bá sọ̀rọ̀ àti gbogbo àwọn tó ti ń rán jáde tẹ́lẹ̀, ìwọ gangan, ìwọ gangan mo ń lọ́rọ̀ bá sọ. Ẹ bá ń jí Gani dìde, wá gbé sí ọ̀rọ̀ rẹ tó gbàkú lánàá. Èmi wà ní àwọn tó lé alẹ̀ mọ́ ni. Ṣàngó pa bàtà yóò pa jẹun jẹun etí ẹ̀. Bí Ṣàngó bá ń para bàtà, ó fàrókò ya bíi ti gí ńlá ni. Ìrókò ní bóun ṣe ń gbẹbọ lọ́sàn-án, tó ń gbẹbọ lóru, tí lọ́bọ̀ ọ̀wà tí wọ́n wòrí fóun, tọmọdé ọ̀wà tí ó dọ̀bálẹ̀ fóun, tóbìnrin ọ̀wà tí ó kúnlẹ̀ fóun. Ìrókò ní tẹ́ni tóun bá mọ̀ pé tí ó gbẹ̀yìn òun ni pé sóyà ni wọ́n wàá fi gé òun wálẹ̀, wọ́n wàá lẹ̀ òun parẹ́gẹ̀dẹ̀, wọ́n wàá gbóhùn sẹ́nu ọ̀nà, wọ́n wàá fòun sí àgárẹ́dì. Ọmọdé ọ̀wà máa taari òun lọ, yóò máa taari òun bọ̀ pé lọ sílẹ̀, kò fẹ́ tó fẹ́ wọlé. Ìrókò lóun ọ̀bá mọ̀ ti ga ju òun, ọ̀bá mọ̀ ní kó wọn mọ̀ ga ju olú lọ. Gani káwọ́dì òkè tó pàyà àkókò ọmọ tó bí ti tó gí sọ àwọn àwí ọmọ ṣe bí wè ṣèbí ń gbà táwọn yèyé dára gbogbo wọn gbà yẹn, ọ̀káwọn èèyàn jáde tẹ̀ ń kọ́ àfọ̀ṣẹ́ jáde jáde tó bá tó bẹ̀ wà lẹ́ ọ lọ́bẹ̀rẹ̀ tán, lọ́bẹ̀rẹ̀ pé kí ní jẹ́ mẹ́ta là mo ti ń dàgbẹ́ kán gbà lọ́wọ́ bàbá mi kí bàbá mi ó tó jáde láyé. Kò ní dáa fún ọ. Ìwọ lórí burúkú ẹ̀dá yìí, òun fún mi, òun fún mi lépè. Jáde, ẹgbẹ́ àfọ̀ṣẹ́ rẹ jáde, wà láì ń sọ tó kù fọ́ tó lò láyé. Bí sẹ́mọ̀ bá já tẹ́mọ̀ wọ́n sọ mọ́ta là ìwọ àti ta ni? Kí ló dé? Èmi kọ́ ló yẹ kó ọmọ lè dín mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lé kété kínú igbó. Gbé Èkìtì lọ la wí, gbé Èkìtì lọ. Bàbá wa kojú àwọn Fúlàní dárí gidigbi lọ kojú àwọn Fúlàní tí ń dà wá láàmú lóńdó. Nígbà sọ fún ọnu àṣọ tí ẹ lè bọ́ sórí social media, ó lè máa ṣépè fọmọ Yorùbá, ó lè wọn àwọn Fúlàní lépè. Ẹ̀yin èèyàn, ẹ mẹ́sì gbọ́, kì í sí àṣàṣì ìwà gà nínú ọ̀dàlẹ̀ ní ọ̀tálẹ̀ Yorùbá ni. Ìgbà tí wọ́n mọ tí wọ́n jù ọ sẹ́wọ̀n ọ̀ọ́lọ́ ẹ̀wọ̀n nítorí pọ̀ ń jà fúnlẹ̀ Yorùbá yín, tí wọ́n fẹ̀sùn yín tí wọ́n gbé ọ sí ni pé ọ̀ ń pa àwọn ọmọ Yorùbá ni, ẹ̀ ń para yín gbà náà ní tẹ̀ ń dà lóru. Ṣé Fúlàní ló ń bá jà ni?
Ẹ̀yin ìyá yìí, bàbá, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá ti wò mí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, àkú dédé àsìkò yíyí, àkú ìyálẹ̀ ta. Bá mi ààrẹ òpìtàn, àwọn lẹ gbọ́rọ̀ látẹnu wọn yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ibo la tún já sí? Ibo la já sí? Ibo la padà bára wa? Kí là ń rò? Kí ló ń ṣẹlẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ṣé lóòótọ́ ni gbogbo nǹkan tí wọ́n sọ nípa yín? Ọláṣìwèrè èèyàn nìyín, ọlẹ́ ń gbèrò Yorùbá ṣépè. Bàbá, ṣé lóòótọ́ ni? Kí ló bá yẹn dé? Kí ló fà á? Kí ni ìran Yorùbá ìbá ṣe fún yín gẹ́gẹ́ bẹ́ ṣe pera yín ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá tó lè mú yín bọ́ síta láti máa ṣépè fún ìran Yorùbá? Bàbá wa Ìbà Gani Adams, ẹ bọ́ síbẹ̀, yẹ ká jọ sọ̀rọ̀ díẹ̀.
Bàbá, ó ti súnkàn ẹ̀yin náà nìyẹn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo èèyàn ló máa kàn. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó wà lẹ̀ ní 2024, gbogbo ènìyàn ló máa kàn, kò sẹ́ni tí ò ní kàn. Tiyín náà ti wá kàn yín nìyẹn. Kí ló dé tẹ wá ṣe kí ni tẹ wá bẹ́wùlẹ̀, tẹ wá gbá pẹ̀rẹ̀ wọ̀? Ṣé àwa ò ti dábọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni? Ẹ ẹ fẹ́ kí wọ́n sọ nǹkan kan sí yín lára. Ẹ dẹ̀ pera yín lórí jagunjagun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó mà ṣe o, ó ṣe, ó ṣe lọ́wọ́ ẹni tó fi yín jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Látijọ́ tí wọ́n ti ń pa ìran Yorùbá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, àgbọ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó pe rẹ̀ ní olórí ogun ilẹ̀ Yorùbá, àgbọ́ kí wọ́n jáde, kí wọ́n jà fitafita fún ìran Yorùbá. Àfi ká máa rí yín kẹ́ máa dágbádá gẹrẹjẹ kiri, kẹ́ máa lọ from one party to another, from one party to another, kẹ́ wá máa pàtàn tí ò yẹ kẹ́ pa. Ẹ wo tó wá ń ṣẹlẹ̀ báyìí sí, ẹ wo tó ń ṣẹlẹ̀ yín, ọmọ Yorùbá tàtà. Ẹ̀yin tẹ́ bá ń wo èmi fún ìgbà àkọ́kọ́, orúkọ ti tèmi ò yí padà, òyeyè orúkọ mi ò yí padà rárá rárá, kò dẹ̀ lè yí padà, kò lè yí padà rárá rárá. Olúwakẹ́mi ni, Lady K Ìfẹ́ Olúwa Show, òun lorúkọ ti tèmi. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣẹ́yìn ló yẹ ká bá nídìí ìjà? Ṣẹ́yìn ló yẹ ká bá nídìí ìbàjẹ́? Nígbà tí ìyà ń jẹ ìran Yorùbá, ẹ bọ́ síta kẹjà fitafita fún ìran Yorùbá. Ẹ bọ́ síta kẹ́ sọ wípé ohun tó ṣe fún ìran Yorùbá yìí, ó ti tó gẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń pọba, bí wọ́n ṣe ń pa ìjòyè, àfi kẹ́ máa grant interview kiri, àfi kẹ́ máa lọ sí party kàkàkiri. Ẹni tó bá tún wá sọ, ẹ̀yin ní kọ́ gbórí wá kọ́ gbọ́rùn. Ẹ má gbàgbé ní 2021, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa ní ìlú Ìbàràpá, ní ohun tó jẹ́ kó dùn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó fi dìde, tẹ́yìn padà bọ́ síta tẹ́ sọ wípé entertainer lọmọ. Gbogbo yín nígbà yẹn náà tẹ́ jáde síta pátápátá, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin ẹni bíi àtọ́ba àtìjòyè yín, tẹ́ sọ wípé entertainer ní Sunday Ìgbòho, entertainer ló ń ṣe. Ó dá mi lójú wípé lọ́jọ́ tòní báyìí, gbogbo yín tí ń regret, ẹ̀ tí ń kábàámọ̀. Ṣùgbọ́n èyí tí yín Ìbà Gani Adams, ṣèbí torí kọ̀ọ̀kan yín kòkó ẹbí yín kankan ni, òun ló fi jẹ́ kẹ́ sì dúró ní ìdúró ìkà. Ìdúró ìkà lẹ dúró fún ìran Yorùbá nílẹ̀ káàárọ̀ òjíire. Nítorí gbà tí ìṣẹ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ tó ti ń rúgbó bọ̀, àwọn ọmọ Yorùbá tàtà akékékékéké, ayányányányán, apariwo wọn lẹ́nu wa ń rùn ni. Kàkà bẹ́ẹ̀ ṣe lè fi wá grant interview. Ẹ sọ fún wa nígbà yẹn náà, ẹni lẹ́yìn bàbá láàfin kò sẹ́ni tó lè ṣẹ́gun fún yín nílẹ̀ Yorùbá. Ogun kí ló ní kẹjà bí kò dáàbò bo àwọn ọmọ yín? Wọ́n ní kẹ́ dáàbò bo ìran Yorùbá, ẹni kan bá dìgbà tó bá tó ṣẹ́gun fún yín. Títí tí bàbá láàfin fi wọlé sùn, bàbá láàfin ò máa ṣẹ́gun fún yín. Bàbá láàfin ò máa bọ́ síta, nítorí ẹ ti mọ̀ wípé kò lè ṣẹlẹ̀. Bàbá láàfin ò ní sọ fún yín wípé kẹ́ lọ kojú Fúlàní nítorí ohun tó wà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n èyí tẹ́ pera yín ní akọni, tẹ́ sọ wípé lẹ́yìn yín kò sí ẹlòmíì mọ́ nílùú Nàìjíríà, ẹ lọ́mọ ogun 5 million, ẹ lọ́mọ ogun 50,000, ẹ lọ́mọ ogun 50 million, ẹ lọ́mọ ogun 100 million, ẹ máa kọ́, ẹ máa protect ìlú. Ààrẹ Ọ̀nà Kakanfò, kílẹ̀ jẹ́ o? Olórí ogun ló ń pè láàrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀tàn, ẹ kọ̀dé ọkọ̀ dédé mú yín, wọ́n fi yín jẹ́ ni. Ọba tó wá bá yín sọ, tó bá pàtó fún yín, ẹni kọ́ mórí wá kọ́ gbọ́rùn, ẹni kí wọ́n fò kí wọ́n níṣó. Ààrẹ Ìbà Gani Adams, èyí tẹ̀ ń ṣe yìí ò lè pè yín. Bẹ́ẹ̀ ni, èyí tí ẹ̀ ń ṣe kò lè pè yín. Ẹ̀yin náà wo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ní ilẹ̀ Yorùbá. Ṣé nítorí ẹ̀yin náà ti gbowó olóṣèlú, bàbá? Ṣé torí ẹ̀ ló ẹ̀ṣọ́ ààbò wọn Yorùbá ò ṣe jẹ yín lógún? Ẹ jáde síta kẹ́ fight fún security, bí ìran Yorùbá ṣe máa ní ààbò tó péye. Àfi kẹ́ máa bọ́ síta, kẹ́ máa wá grant interview, gbogbo àwọn interview tí ò tiẹ̀ múnádóko, interview tí ò ní kókó, interview tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, kẹ́ máa wá pàtó fún wa. Ẹ láwọn ọmọ ogun 1 million, ẹ láwọn group lóríṣiríṣi, kò sílùú tí wọ́n dé tí wọ́n ò ní gbé bá ẹgbẹ́ OPC bẹ́ẹ̀. Ẹjọ́ ṣèyẹn la fẹ́ jẹ nílẹ̀ káàárọ̀ òjíire ni? Àtìgbà táláyé ti dáyé tí wọ́n ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó di Ààrẹ Ọ̀nà Kakanfò mélòó ní ilẹ̀ Yorùbá ni wọ́n gbérù gbèsè tẹ̀yìn gbé? Ó di Ààrẹ Ọ̀nà Kakanfò mélòó ní ilẹ̀ káàárọ̀ òjíire tó jẹ́ páṣọ funfun nìkan làwọn ń dà kiri? Tabadé sọ̀rọ̀ ṣe ẹnìkan mórí wá ká gbọ̀hún ìsílẹ̀ ẹ̀mọ̀ forúkọ wa grant interview. Ọjọ́ náà rè bí àná ìtẹ́ grant interview lọ́dọ̀ BBC, orin Lady K lẹ́mú kẹbẹ́nu, ariwo Lady K lẹ bẹ̀rẹ̀ sí ní pa níwájú BBC. Ara yín kò òtítọ́ ọ̀rọ̀, ohun tẹ̀sí ń ṣe, ohun ìríra lẹ́ ṣe fún ìran Yorùbá. Àkókò joyè ó sàn ju mo joyè ẹnu mi ò kálu lọ, ilé sọ mi ó sàn joyè lọ. Oyè tẹjẹ tí àti ẹ̀rí ipa ẹ̀ lára yín, àfi kẹ́ máa lọ sí party, kẹ́ máa grant interview. Àtìgbà tí aláyé ti dáyé, akíkanjú akọni ilẹ̀ Oòduà, wọn kì í rìn bẹ́ẹ̀ yín ṣe rìn, wọn kì í dágbádá funfun kiri. Wọn ò ní kẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kẹ́ máa fi ṣe show up. Ẹ̀yin fi oyè títí yín, ẹ fi ṣe show me your colour ni, ẹ̀yin fi ṣe show up káàkiri ni.
Ṣé yẹn làwọn ọmọ Yorùbá yín sọ ni? Tó bá sọ wípé lára àwọn tó jẹ́ disgrace fún ìran Yorùbá, Ìbà Gani Adams, you are one of them. Ìtìjú òun lè jẹ́ fún ìran Yorùbá. Ẹ pẹ̀lú ẹni tó jẹ́ kí ojú kó ti ìran Yorùbá, nítorí pé kí ni? Ẹ dúró ní ipò tó yẹ kẹ́ wà. Oyè tẹ́ jẹ́, ẹ jẹ́ kó hàn. Kò gbọ́dọ̀ jẹ́ ìran Fúlàní kan òun ni wọ́n fún ní oyè yẹ ká má ríṣẹ́ tó máa ṣe. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bọ́ síta kọ́rọ̀ má ti ṣe bí ọ̀rẹ́ ẹni tó bá ti bá yín sọ òtítọ́ ọ̀rọ̀, tí àwọn ọmọ yín tí wọn ò bá bọ́ta ṣépè fún nítọ̀, ẹ̀yin náà bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ṣé ẹ̀ ń pọ́nra yín lé ní abẹ́ ìyẹ́ yàrá yín? Ẹ yànyàn, ẹ bá wa ṣí ètò yìí o, kí Ìbà Gani Adams máa jáde fún ààrẹ òpìtàn, kí Ìbà Gani Adams máa sọ fún àwọn ọmọ Yorùbá iṣẹ́ tí ààrẹ òpìtàn ń ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, jẹ́ kí n sọ fún yín, kò kéré iṣẹ́ tí ààrẹ òpìtàn ń ṣe. Ìtàn tí ẹ mọ̀ nípa Yorùbá, ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, tó yẹ kí àwa ọmọ Yorùbá ká mọ̀ tí a ò mọ̀, ààrẹ òpìtàn yìí ló jáde tó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀ fún wa. A lot of people tí wọ́n lọ ń wo program tí bàbá yín ṣe, wọ́n ló ń kẹ́kọ̀ọ́ ni, nítorí pé kí ni? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ, ọ̀rọ̀ onílàkàyè ló sọ ni bàbá yìí máa sọ. Àwọn nǹkan tó tọ́, tó yẹ kí ìran Yorùbá mọ̀, òun ni bàbá yìí máa yọ̀nà náà tí wọ́n máa tàn mọ́lẹ̀ fún gbogbo wa báyìí wípé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rè. Ààrẹ Ìbà Gani Adams wá jáde, ó wá sọ wípé rẹ ní bẹ́ẹ̀ ìtọ̀kítọ̀ ló ń pa. Ẹ rí pé ọ̀tá Yorùbá òun ni Gani Adams. Tó bá sọ wípé àṣetánì lẹ́yìn gbogbo ìran Yorùbá, òun ni Gani Adams, nítorí ẹni tó bá ti jáde, tó bá ti ń jà pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹni tó bá ti ń jà, tó ti ń tàn mọ́lẹ̀ sí ìrìn àjò Yorùbá, òun ló máa ń di ọ̀tá Ìbà Gani Adams. Ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrè, ìjẹ́ gbogbo yín tiẹ̀ jókòó ẹ̀rọ àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ Gani Adams? Ìjẹ́ jókòó ẹ pé òróǹro àti ẹ̀dọ̀fóró yín? Ìjẹ́ bíléèrè nípa Gani Adams pé báwo ni ti Gani Adams ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe pé ìran ọmọ Yorùbá ti finá sórí òrùlé sùn? Ṣé kìí ṣe wípé ẹ ti gbójà lẹ́yìn fọlọ́gbò jẹ? Ṣé kìí ṣe wípé ẹ ti fìdí agbára yín, ẹ ti fi lé ọ̀tá lọ́wọ́? Ọ̀tá Yorùbá ni ààrẹ Gani Adams. Kì í ṣe ọ̀rẹ́ ìlú, kì í ṣe ọ̀rẹ́ Yorùbá. Ọ̀tá Yorùbá tó gbáski, tó mú yes, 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 òun ni ààrẹ Gani Adams. Gbogbo ẹnu ni mo fi sọ. Èmi Lady K sọ bẹ́ẹ̀. Ìbà Gani Adams, ọ̀tá Yorùbá lẹ jẹ́, nítorí tí ẹ̀ bá kí ń ṣe ọ̀tá Yorùbá ni, ó ṣe jẹ́ pé ẹni tó bá ti ń tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò Yorùbá, àwọn lẹ́yìn máa ń bọ́ síta, tẹ máa ń ṣépè fún, tẹ máa ń condemn. Ẹ ever ever ní ayé yín, ààrẹ, láti ìgbà tẹ́ ti jẹ́ Ìbà Gani Adams, ẹ ever ever ní ọjọ́ kan ayé yín kẹ́ fi bọ́ síta, kẹ́ praise èèyàn kan wípé ó ṣiṣẹ́ ribiribi lórí ọ̀rọ̀ Yorùbá nation, àbí lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, àbí láti má jẹ́ kí ìṣe àti àṣà Yorùbá parun, àbí láti má jẹ́ kí Yorùbá padà di ẹrú. Ìbà Gani Adams, Gani Adams kò ever bọ́ síta kí bàbá gbóríyìn fẹ́nikẹ́ni rí, àfi kó máa condemn gbogbo nǹkan tó bá ti ṣe fún ìran Yorùbá, àfi kó máa condemn bí wọ́n bá ṣe enlighten ẹ̀yin ọmọ Yorùbá láti lè jẹ́ kí iye yín kó máa ṣí. Àfi kí Ìbà Gani Adams kó bọ́ síta kó máa condemn gbogbo wọn. Ẹ fura sí Gani Adams, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Aṣọ funfun kọ́ ló wọ̀, aṣọ dúdú ló kó sí. Gani Adams fi itọ́ dúdú sínú fún ìran Yorùbá, wọ́n tú funfun síta pẹ̀lú ìwà tí wọ́n ń wù. Bẹ́ẹ̀ ṣe gbógun ti Májàsọ́lá nìyẹn, bẹ́ẹ̀ ṣe gbógun ti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Ààrẹ òpìtàn lẹ́mà tuntun ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ẹ̀ yìí. Ààrẹ òkìtàn má lẹ́yìn tuntun bá gbé omi ìjà kaná. Ààrẹ òkìpìtàn lẹ́ tuntun ti sọ wípé kí bàbá yẹn kí wọ́n fò, kí wọ́n níṣó. Láti ìgbà tẹ́ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ ti lọ́mọ ogun àìmọye, iṣẹ́ kí ni àwọn ọmọ ogun yín ṣe? Àwọn tí wọ́n jàjàjà fitafita, tí wọ́n lọ ṣe àṣekù iṣẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ ṣe, kí lẹ fi sán fún wọn? Ṣèbí ṣe lẹ betray wọn, ṣèbí ṣe lẹ jẹ́ kó fi ẹ̀wọ̀n lò gbà. Àwọn ènìyàn ṣe ẹ̀wọ̀n for good 3 months. Àwa ìpẹ̀lẹ́ ni tó ń pariwo wípé àwọn ọmọ OPC tó lọ mú wákìlì, ọmọ àti tìwọ́n mọ́lẹ̀, ọmọ àti tìmọ́lẹ̀. Kí ni Ìbà Gani Adams jókòó ṣe? Ẹ̀ ń jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, ẹ máa grant interview wèrè kiri, kọ́ṣà máa polongo yín lọ́tún, kọ́ máa polongo yín lọ́sì. Ẹni tó lọ́hùn ò gbà fún tó fagídí ṣayé, ẹni tó lọ́hùn ò fi hàn tó ń fagídí fi rẹ̀ hàn, òun làárẹ̀ Gani Adams. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lógúnlógún, bí wọ́n ṣe ń pa wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀n. Ẹ wo bí wọ́n ṣe pa àwọn orí adé ní ìpakúpa nínú oṣù táwa yìí. Ẹ wo bí wọ́n ṣe mú àwọn orí adé balẹ̀. Ó ti di ibi mélòó tẹ́tí wá gbọ́ wípé ààrẹ Gani Adams ti sọ fún wọn wípé ó yá, ìtò ṣẹlẹ̀ lẹ́kìtì yìí, mo ṣí ẹ̀yin ọmọ OPC sílẹ̀, ẹ wọ inú gbó lọ. Ọba Yorùbá ni wọ́n pa, kì í ṣe ọba Fúlàní.
Ọba Yorùbá ni wọ́n pa, kì í ṣe ọba Yíbò. Ó yá àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí akọni Oòduà, akọni ogun. Ó yá, mo pàṣẹ fún ẹ̀yin ọmọ, ẹ wọnú gbó lọ, ẹ lọ fresh wọn jáde. Níbo lẹ ti gbọ́ bẹ́ẹ̀? Kàkà bẹ́ẹ̀, agbádá gẹrẹjẹ ní party pẹ̀lú ọmọ pupa ròdòròdò lẹ́gbẹ̀ẹ́, pẹ̀lú ọmọ pupa ròdòròdò lẹ́gbẹ̀ẹ́. Show me your colour ni bàbá ṣe kiri party pẹ̀lú aṣọ funfun. Gani Adams lẹ máa bá nínú ṣọ́ọ̀ṣì tí ó mọ jùdí kiri nínú ṣọ́ọ̀ṣì, tí ó mọ fèdè fọ̀. Gani Adams lẹ máa bá ní mọ́ṣáláṣí tí ó mọ ògùnkù, tí ó máa pè Allahu Akbar, Allahu Akbar. Ẹ ní bàbá Gani Adams níwájú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ ní rí Gani Adams. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti gbàbọ̀dẹ̀ fúnra yẹn, ti fi iná sórí òrùlé sùn pẹ̀lú ọ̀rọ̀ Gani Adams, pẹ̀lú bí tá a padà bára wa, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ bá lè sòtítọ́ ọ̀rọ̀, you are on your own. Ẹni tó bá ti dé bá kó gbà fọlọ́. Kò ṣe pé yàn kankan ó kórìíra Gani Adams. Ipò tí wọ́n dìmú, orúkọ tí wọ́n gbé sórí, tó sì jẹ́ orúkọ tó lágbára ní ilẹ̀ Yorùbá, òun là ń fight fún, kó má jẹ́ kó orúkọ yẹn bàjẹ́. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ohun tí wọ́n ń ṣe. Ẹ fura sí Gani Adams. Ẹ̀yin tẹ́ bá ṣe lọ ń tẹ̀lé Ààrẹ Ọ̀nà Kakanfò, you are on your own. Ọlọ́run má jẹ́ padà ṣòfò dànù. Ọlọ́run má jẹ́ kẹ́ padà ṣe kí ni, kẹ́ padà ṣòfò dànù. Nítorí mi ò mọ reason why tó jẹ́ pé àwọn tó bá ti ń ṣe dáadáa fún ìran Yorùbá, àwọn lọ́tà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àwọn tó bá ti ń jà fitafita wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, àwọn ló máa ń di ọ̀tá fún Ààrẹ Ìbà Gani Adams. Àfàwọn olè èèyàn, àwọn ọlọ̀tẹ̀ èèyàn, àwọn lọ́rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ohun tó dáa nìyẹn? Ẹ jẹ́ ti bí ìṣáná kíyèsí oògùn, kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, kó má jẹ́ nígbà táwọn Tápà ṣẹ́ mọ̀ pé Tápà làárẹ̀ Ọ̀nà Kakanfò yín. Ẹ jòkó síbẹ̀, Tápà ni bàbá wọn gẹ́gẹ́ bá ṣe gbọ́, a gbọ́ bẹ́ẹ̀ ni o. Tó bá dẹ̀ ní kí n ṣe bẹ́ẹ̀, kọ́ bọ́ta kọ́ proof ẹ̀. Wọ́n ní Tápà ni bàbá wọn, ìyá wọn lọ́mọ Àkókò àbí Àkókò àbí kí ló ti pè wọ́n lẹ́kìtì, ìyá wọn ni. Ẹ fura sí wọn, kó má jẹ́ wípé fúnra ẹni tẹ́ fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò yín, tẹ́ gbé agbára àṣẹ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, kó má jẹ́ òun ló máa padà ta gbogbo yín sóko ẹrú gbẹ̀yìn. Ìbà Gani Adams ò kí ń ṣe ọ̀rẹ́ Yorùbá, wọn ò kí ń ṣe ọmọ Yorùbá gidi. Gbogbo ẹ̀yin ẹlẹ́tàn tẹ́jọ́ ń tanra yín, tẹ́jọ́ máa hó yèyèyè, tẹ́jọ́ máa hó yẹ̀yẹ̀yẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lè jókòó kẹ́ bára yín sọ òtítọ́ ọ̀rọ̀, ogun Nàìjíríà máa jà yín. Ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ó máa kàn yín, because tá bá ti lè sọ báyìí sí àwọn tá bá sọ òtítọ́ ọ̀rọ̀, àwọn yẹn la máa di ọ̀tá Ààrẹ Ọ̀nà Kakanfò àtàwọn followers wọn. Àwọn tá bá ń sọ òtítọ́ ọ̀rọ̀, àwọn yẹn ló máa ń rí nìrí ẹni bí, tó sì jẹ́ pé àwọn gangan lẹni bí èèyàn, ẹni bí tí ààrẹ kọ òtítọ́ ọ̀rọ̀, tí ò fẹ́ kẹ́nikẹ́ni kó sọ òtítọ́, òun ni wọ́n. Gbogbo yín pátápátá, Ọlọ́run mọ nọ́mbà lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show òun lorúkọ ti tèmi. Kò sáyè fúnra dáradára. Yẹ̀yẹ́ òṣì tán fi wá ṣe ti tó gẹ́, àbùkù tó ń kàn wá ti tó gẹ́, àbùkù tó ń kan ìran Yorùbá ti tó gẹ́, ìjà lẹ́nu ìjà lọ́la ní ilẹ̀ káàárọ̀ òjíire ó ti tó gẹ́. Àòfóṣì kẹ park well, kẹ wá bí wọ́n sí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ṣẹ́rí lọ́wọ́ ta wà, tẹ́ bá ń gbọ́ no gree for anybody, Ààrẹ Ọ̀nà Kakanfò téèyàn àtàwọn ọmọ yín tẹ́ bá gbégbékúgbé jáde lọ́tẹ̀, àwọn ọmọ kọ́lẹ̀ Yorùbá máa tátọ́ tì yín lọ́rùn, àmà jòkó tì yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Enough of this. Àjèrè yín nílẹ̀ Yorùbá. Àtìgbà tẹ́ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí la lè tọ́ka sí pé ṣe fún wa? Nothing. Ṣe lẹ tún dí wa lọ́wọ́, ẹ̀ ń dí wa lọ́nà ni. Wákìlúdà lọ́jọ́ tòní, Wákìlúdà. Tó bá jẹ́ pé àwọn ọmọ kọlẹ̀ Yorùbá ló lọ mú Wákìlì ni, tí ẹ̀ bá takú tì wọ́n lọ́rùn ni, tí ẹ̀ takú tí àwọn tó lọ mú Wákìlì, ó dá mi lójú pé bí ìrìnàjò Wákìlì ṣe rìn kò sì ní rìn bẹ́ẹ̀. Deni eléni àgbọ̀n kankan mọ́ nípa Wákìlì gẹ́gẹ́ bí olórí ológun. Ìjẹ́yìn tí ẹ̀ dìde, ẹ jà fitafita pé Wákìlì táwọn ọmọ mi lọ mú, mo fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe ìrìnàjò ẹ̀, nítorí pé kí ni, ọ̀daràn ni. Ṣé wọn ò sọ fún yín kó tó ń mú lọ́mú ni? Wọ́n sọ fún yín náà, ṣùgbọ́n torí ẹ jẹ́ ẹlẹ́bọ̀dẹ̀, ẹ jẹ́ ẹlẹ́bọ̀dẹ̀, ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo, òun ni gbogbo ẹ ṣe padà rìn bó ṣe rìn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. No gree for anybody. 2024 la wà yìí. Enough is enough. Yẹ̀yẹ́ tó ń fi wá ṣe ti tó gẹ́, ẹ̀sìn tó ń kàn wá ti tó gẹ́, àbùkù ti tó gẹ́. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèní. Ẹ bá mi share sínú group káàkiri, ẹ bá mi share sínú WhatsApp contact yín. Ojú òní tìyín. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tó da táǹtà lórí ìkànnì aláyọ̀, Ẹ àwọn product yẹn ṣì wà síbẹ̀ o, tó ń tà wàràwàrà síbẹ̀. Ẹ ti iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ ní diabetes, high blood pressure, ẹ̀yin tẹ́ ní oògùn manpower, oògùn manpower tí jẹ̀díjẹ̀dí ti pa yín lóko, 32 minutes Indomie tí ẹ máa ti wọlé báyìí, ẹlòmíì ò tiẹ̀ ń wọlé gan tó máa fi dálẹ̀. Ẹlòmíì tó bá yàjà rí iléeṣẹ́ tó sílẹ̀ báyìí, tó rí Jerusalem, ìlú ọlọ́ràá báyìí, ó máa sáré rọ́ wọlé ni. Tí ó bá tètè rọ́ wọlé báyìí, ẹnu ọ̀nà ló máa dá sí, kò lè wọlé kó lo one minute níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kálàáfíà kó wọ àgọ́ ara yín, káàgọ́ ara yín kó jí pépé, kẹ́ láyọ̀ nínú Jésù, kẹ́ fògo fún Ọlọ́run, káwọn ọdọ àwọn olóko dógidógi kọ́ má bá yín dóyàwó yín. Tó pé ṣe kí ni ṣe náà la gbọ́ pé inú ẹgbẹ́ OPC, ìyàwó oníyàwó ló máa ń dókiri ìyàwó oníyàwó. Ṣàbí kì í ṣe ohun tá a gbọ́ pé fàjà yín lákọ̀ọ́kọ́ nìyẹn? Àwọn ìyàwó oníyàwó lílá ni, ìyàwó oníyàwó lílá ni, ńlá ni, ńlá ni, lílá là ńlá. Ẹgbẹ́ má jọba yín láyàwó yín. Ọdún tuntun la wà, no gree for anybody tó láyàwó yín o. Ẹ ṣé gan, ẹ pè mí, màmá retí fún nǹkan yín. Bákan náà wàá tún ní dọ́là. Dọ́là, mo pe dọ́là, mo ṣe kí ni, mo mí kanlẹ̀. Dọ́là ti kọjá bí ó ti kọjá àfẹnuròyìn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá ṣẹ́wó. Aṣẹ́wó ti dé. Aṣẹ́wó ọlọ́mọ lèmi ń ṣe, aṣẹ́wó ọlọ́mọ lèmi ń ṣe, aṣẹ́wó ọlọ́mọ lèmi ń ṣe, aṣẹ́wó ọlọ́mọ lèmi ń ṣe. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá ṣẹ́wó o. Dọ́là ti lọ sókè o. Ṣẹ́rí ibi tí dọ́là dé dúró sí, kò sáyè pé ká fẹnu sọ fún yín pé iye báyìí ní dọ́là. Dọ́là ti high jù, kò dẹ̀ dúró. Bí mo ṣe ń ṣe program yìí lọ́wọ́ sí, tí bá sọ fún yín pé 1 Canadian dollar is 1,250 o, tẹ́ bá máa lọ débẹ̀ lè lọ́ba ní 1,260. Ṣẹ́rí pé ó máa fẹ́ sọ mí donírọ́? So therefore, a lè sọ fún yín pé iye báyìí, ṣùgbọ́n ẹ lọ download Lemfi app. Ṣẹ́rí referral code tẹ́ ń wò lókè, ẹ lò ó, ẹ máa rí iye tí exchange rate yẹn jẹ́ lójoojúmọ́. Ẹ patronize mi, ẹ ṣàánú mi. Ebi ò ní pa yín, ẹ̀ ní ṣubú fọ̀tá yọ̀, ọ̀tá ò ní mú yẹn. Ṣàánú aṣẹ́wó. Aṣẹ́wó ni mí, aṣẹ́wó ọlọ́mọ donut, aṣẹ́wó ọlọ́mọ yọyọ, aṣẹ́wó ọlọ́mọ bẹ̀rẹ̀. Ẹ ṣàánú aṣẹ́wó o. Ẹ wá ṣẹ́wó o, ẹ wá ṣẹ́ dọ́là, ẹ wá ṣẹ́ pounds, ẹ wá ṣẹ́ dọ́là, ẹ wá ṣẹ́ pounds olórí Lemfi app. Ẹ lọ download Lemfi app, Lemfi app. Ẹ lọ referral code mi. Àwọn ẹlòmíì dẹ̀ ń pè ní Lemfi, àwọn ẹlòmíì ń pè ní Lemfi, ẹ lè pè ní Lemfi náà bákan náà. Ẹ lo referral code mi. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá ti lo referral code yẹn, first transaction, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní US, first transaction tẹ́ bá ti fowó yẹn ṣẹ́ owó, ẹ máa gba $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, first transaction pé ẹ fi ṣẹ́ owó, ẹ máa gba £10. Ẹ jẹ́ patronize mi, orí burúkú ò ní bá yín o. Ẹ ní ṣòfò, ẹ ní ṣòfò, ẹ ní ṣòfò, ẹ ní joyè, ẹ àjòyè kẹnu yín má kálù o, lágbára Ọlọ́run. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Bákan náà tún wà ní product iléeṣẹ́ Danari Skincare fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa. Ẹ má wo skin Lady K o. Tí skin yẹn bá máa ṣe kí tó bá máa jáde padà báyìí, èmi ti sinmi gbogbo product lílò báyìí, ó tán ni. Mo dẹ̀ sinmi ẹ̀ for now. Ó ń bọ̀ lọ́nà. Tó bá tún ti dé, ẹ̀ tún rí colour yẹn, á tún mu, á tún ṣe kí ni, á tún jáde, ó máa tún yọ bí ọjọ́ wà ní. Ọkàn mi balẹ̀ pàṣípàṣẹ, ọkàn ṣe kí ni, ó balẹ̀. Tẹ bá tún wá lọ ń wò ó, mi ò bá dì ní skin o, kámẹ́rà ló ṣe mí báyìí o, kámẹ́rà ló ń ṣe mí báyìí o. Tí bá tún lọ another phone sí, ẹ tún rí mi tí màá ṣe yòyòyò. The colour still dey there, na camera dey display himself o. So therefore, iléeṣẹ́ Danari Skin Care, organic product lóríṣiríṣi, ọṣẹ ìwẹ̀ ní, body cream ní, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Iléeṣẹ́ Danari Skin Care, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ̀ ní regret pẹ̀lú product wọn. Ẹ gbá mi láago kí n fún yín ní phone number wọn. Ìyẹn náà tún dúró bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì ìgbàlódé, ẹ hòtẹ́ẹ̀lì tó ń sọ, hòtẹ́ẹ̀lì tó mú yes, hòtẹ́ẹ̀lì tó wà pa, hòtẹ́ẹ̀lì tó fi ń tọrọ hòtẹ́ẹ̀lì. Ẹ gbọ́, ah, irú hòtẹ́ẹ̀lì ló wù mí, irú hòtẹ́ẹ̀lì ni mo fẹ́ máa ná, mi ò fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì gbẹ́gbẹ́. Ẹ hòtẹ́ẹ̀lì wo la wá ń sọ nípa ẹ̀? TM Royal Hotel, TM Royal Hotel ní ìlú Ìbàdàn, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìlú Ìbàdàn ni hòtẹ́ẹ̀lì yìí wà. Hòtẹ́ẹ̀lì yìí wà pa, ó mú yes. Security wà, gbogbo nǹkan ló wà ní hòtẹ́ẹ̀lì yìí. Hòtẹ́ẹ̀lì yìí wà òkè gan. Ẹ kò sí ohun tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí lóòtẹ́ẹ̀lì yẹn. Security tó péye, kò.
Kò dẹ̀ sí hòtẹ́ẹ̀lì lọ ṣe bẹ́ẹ̀, lè lọ ṣe get together party, ẹ kàn lè lọ kẹ́ lọ relax, ẹ kàn lè lọ kẹ́ lọ ṣe fàájì, anything, anything. Ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Ẹ Google ẹ̀, Màláìkà ló ṣí hòtẹ́ẹ̀lì yẹn, àyẹ̀ṣẹ̀ ṣí lọ́dún yìí ni. Hòtẹ́ẹ̀lì yẹn wà pa ọmọ. Yes. Ẹ̀yin tẹ́ bá wá ní address hòtẹ́ẹ̀lì yẹn àbí phone number wọn níbẹ̀ tẹ́ fẹ́ book ẹ̀ sílẹ̀, ẹ pè mí lórí WhatsApp number mi, màá fún yín ní phone number wọn ní hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ mọ̀ pé rere ni Olúwa. Eléyìí kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnuròyìn. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí. Ọlọ́run á bá mi ṣe iṣẹ́ ayé títí yín náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn ministry mi lọ́wọ́. Ẹ̀yin tó bá yọ super sticker gan nísàlẹ̀ comment section, ẹ fún wa ní super sticker. Ojú òní tí ẹ ní wọ́wọ́ tí ẹ ní dológo àná, ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní jẹran egungun kẹ́yìn ẹran ní ayé yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi share. Ire o.